Ẹgbóhùn àgbà, ẹgbóhùn agogo, ẹgbóhùn apẹ̀rẹ̀, ẹgbóhùn ìlàlẹ̀, ẹgbóhùn àgbà, ẹgbóhùn omele, ẹgbóhùn afẹ́fẹ́, ẹgbóhùn àpèsè. Ọṣẹ ìtura ṣàdúrà ní ọdún àtùpà tí tàn lóde ọ̀run. Ó tàn délé ayé, ó tàn délé mi, ó tàn délé ayé, ó tàn délé rẹ̀. Ọṣẹ ìtura ṣàdúrà lónìí. Ọdún olówó, ọdún ọlọ́mọ, àtọmọ àwọ̀, àtọmọ ọ̀gbẹ̀rì. Gbogbo wa ò la ó ṣàmọ́dún o. Àkàlàmàgbò kò ní bọ́ọ̀dún jẹ́ o.
App will let you use your phone as a projector. Download now for free and enjoy.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi tí ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ káàbọ̀, Terry ọmọ aládé, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi Adéẹyọ, mo mà kí yín, ẹ mà káàbọ̀ kẹ ẹ kò ní bàjẹ́ fún yín nígbàkigbà. Ọmọlúkà lórúkọ tèmi ń jẹ́ o. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú ọdún, a kú ìyèdún. Ẹ̀mí wa tó ṣe eléyìí á tún ṣe ọ̀pọ̀ ẹ̀ láyé láṣẹ Olódùmarè. N tá a fẹ́ sọ̀rọ̀ lé lónìí kò ní pẹ́ wa rárá. A fẹ́ fi àwọn ọ̀rọ̀ kan yéra wa ni. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sàá sí rumour tó gbàgbóró kan yí pé Akérédolú mà ti kú o, ó wà ní ojú ọwọ́ kan ayé, ọwọ́ kan ọ̀run, igbá ni àwo ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ stop gbogbo yẹn for now. Kí n jẹ́ kọ́kọ́ sọ fẹ́yìn tẹ́ ẹ̀ tí ì mọ̀, bàbá ńlá irọ́ ni wọ́n pa. Kò síbi tó da Akérédolú, ikú kan ò tí ì nípa Akérédolú sí, ó sì níṣẹ́ tó fẹ́ ṣe fúnra Yorùbá. Iṣẹ́ tákérédolú ń ṣe lọ, Akérédolú ń bọ̀ wá parí ẹ̀, kó wá parí iṣẹ́ yẹn. Ẹ má sì mí gbọ́, mi ò campaign fún o. Akérédolú ò ṣe gómìnà mọ́, ó ti ṣe lẹ́ẹ̀kejì. Mi ò dẹ̀ dìbò fún rí, mi ò tiẹ̀ ń dìbò. Ọdún tí mo ti dìbò mọ́ ní 2019 ni mo ti dìbò last. Was it 2019 or two thousand and, I think 2015 ni mo ti dìbò last. Ṣùgbọ́n ìhà tí Akérédolú kọ sí wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ó mú kèmí dúró. Mi sọ pé Akérédolú dáa, kò sólóṣèlú tó dáa ní Nàìjíríà, kò sí nínú wọn tí wọ́n bá kí ọwọ́ bọ ìdí ẹ̀ tí wọn ò ní bá ìgbẹ́. But I stood or stand by the truth wípé nínú gbogbo gómìnà tó wà ní ilẹ̀ Yorùbá pátá, Akérédolú ló dúró lótìtọ́ àti òdodo láti fi ara ti ìran Yorùbá jù tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bó tiẹ̀ jẹ́ pé òun gan ò tí ì ṣètò bí a ṣe fẹ́, ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mójú ṣe béèyàn ni kò tiẹ̀ wo bí tá a wà. Ẹ Akérédolú, ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ igbó kú ó kú, Ẹ lọ jáwọ́ nínú p'Akérédolú kú. Tó bá jẹ́ lóòótọ́ onífẹ̀ẹ́ ìran Yorùbá, má sọ bẹ́ẹ̀ lẹ́nu mọ́. Akérédolú ló ban open grazing nílẹ̀ Yorùbá ní Ondo State. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan believe pàpàrà wà lọ́wọ́ wọn, wọ́n fẹ́ rú òfin yẹn, wọ́n fẹ́ pa itú tó wù wọ́n, ṣùgbọ́n Akérédolú ṣe, ó ní ìgboyà, ó ṣe akin, ó sọmọ akin, ó dìde. Akérédolú ló kọ́kọ́ announce, and mi ò wá láti sọ pé bóyá mo approve, bóyá mo happy fún. I am not a politician. I don't know Akérédolú, kò mọ̀ mí, but I live in Ondo State. Má dẹ̀ sòtítọ́, àìkí fẹ́ sòtítọ́. Àwọn ọmọ Yorùbá, òun ló ń sún wa débi tá a dé, òun ló fìyà ń jẹ wá, òun ló ń gbé wa padà sẹ́yìn. Akérédolú, ikú kan ò ní pa ẹ́ o. Iṣẹ́ tó ń ṣe lọ lórí ọ̀rọ̀ bí Yorùbá ṣe máa bọ́ ẹ ò wá wá parí ẹ̀, ìwọ ni wàá parí ẹ̀. Wọn ò ní gbẹ́ lòmíì sí i, torí ẹlòmíì tí kú bá pa ẹ́, tó bá gbẹ́ lòmíì wá, ẹnìyàn máa wá bọ́n ṣe máa tún ìbòdì fún òun sódì ẹ̀fọ́. Ihun tó yẹ kó ṣe fún ìran Yorùbá, akọ̀ kò ní ṣe é, á fẹ́ máa tẹ́ wọn lọ́rùn lókè kán ba lè fún ní ticket kó lè ṣe lẹ́ẹ̀kejì. So ikú ò ní pa ẹ́ o, Akérédolú, you will live. Ẹ̀yin tẹ́ ń sọ pé Akérédolú ikú ti pa, ó ṣàìsàn, ó wà ní state of coma, irọ́ lẹ pa. Akérédolú is alive. Kò síbi tó dùn. Èmi ti ní fídíò ẹ wò níbi tó ti ń kọrin, tó ti ń yin Ọlọ́run ẹ̀ lógo, and that is life. That is Akérédolú for you. Kò rányàn, akọrin, á yin Ọlọ́run ẹ̀. Ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ ṣe wù, bó ṣe wù kó mọ̀ nǹkan tó. That is bọ́lọ́run ṣe dá nìyẹn. Ikú kì í pẹ́ta lójú ran Prince Adéẹ̀yọ̀ wá gba iye ènìyàn mi. Ikú ò l'Akérédolú pa. Iṣẹ́ ọ̀rọ̀ ọmọ Yorùbá tó bẹ̀rẹ̀, ìwọ náà ló ti ń gbẹ́bọ yìí láti bẹ̀rẹ̀. Wàá gbẹ́bọ yẹn dókè, bá wa gbé ẹbọ yẹn gbé dọ́dọ̀ Ifáyẹmí lẹ́kìtì ọ̀rẹ́ ẹ, gbé dọ́dọ̀ oyè tó pò, àbí kí ló ń jẹ́ oyè pọ̀ tó, àbí Oyètọ́lá lọ́sùn, gbé dọ́dọ̀ Mákindé, gbé dọ́dọ̀ Dàpọ̀ Abíọ́dún, kó dẹ̀ bá wa gbé dẹ́kọ̀ọ́ lọ́dọ̀ colleagues ẹ tó wà lẹ́kọ̀ọ́, kó bá wa gbé dọ́dọ̀ wọn. Pé ìran Yorùbá sọ wípé dandan fẹ́ lọ sẹ́ẹ̀, ibi pẹlẹbẹ la dẹ̀ ti ń jọ̀lẹ̀. Àwa ti ń fi gbígbá ti ní ká máa jọ̀lẹ̀ níbi pẹlẹbẹ, ṣùgbọ́n àwọn tó ní agbára jù wá lọ, wọ́n ti kí odindi ọ̀lẹ̀ mọ́lẹ̀, wọ́n ti sọ sẹ́nu. Àjẹ ọ̀lẹ̀ níbi pẹlẹbẹ mọ́. We want to live. A fẹ́ jáde kúrò nínú Nàìjíríà. That is what we are agitating for, and that is why tá a ṣe ń pariwo láti ọjọ́ yìí pé àkókò nìyí tí ìran Yorùbá gbọ́dọ̀ jáde. Àtijọ́ ń ṣe pọ̀ ìgbéyàwó tipátipá. Ẹ tí ẹ fà àwọn tó ń lura wọn pa lásìkò yìí, ọkọ àtìyàwó, ẹ fi ṣàkéré. Àwa sọ sí pé kẹ́ dìde, kó sọ ọ́ ní ìtùbí ìnùbí, kó ní kálukú jọ máa bá tiẹ̀ lọ. Ẹ kọ̀, ẹ dá sí i. Ńgbò bá tó àkókò tí àwọn kan bá dìde, àwọn tó ń pera wọn ní ọkọ, tó bá dìde sí àwa tá a jẹ́ ìyàwó, tó lù wá pa ẹ, ara everybody abalẹ̀. Èmi ò yọ ẹni tó kú o, mi ò yọ Osinachi, mi ò yọ pé ọkọ ẹ lù pa. No, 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 no. As a matter of fact, ọkùnrin tó bí tó bá lu ìyàwó ẹ̀, tó ń lu ìyàwó, ayé ọkùnrin náà ti bàjẹ́ látayé dọ̀run ni. Ayé ẹ̀ ti bàjẹ́. Irú wọn ò kì í rí bá ti ṣe. Ẹ wo orú wọn dáadáa, tó bá ní nǹkan ní àárọ̀, ẹ rí i pé kó tó di ọjọ́ alẹ́, wọn wá fọwọ́ dànù. Wọn ò lè succeed láyé. That is my belief. Ẹ̀kọ́ tí bàbá tèmi kọ́ mi ni. Ngbò bá ló jẹ́ bàbá tó ń lu ìyàwó ẹ̀ ṣe rí ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, èyí tó mọmú láyà wa, ó ju ọkọ tó ń lu ìyàwó ẹ̀ lọ, torí àwa àtàwọn aráabí kò sí ní tá a fi yàtọ̀ síra. Ọkọ àtìyàwó, àwọn ti sọ fún yín clearly, wọ́n ti clear, wọ́n ti sọ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ wípé àwọn lọ́kọ. Yorùbá dẹ̀ lọ́kọ lólórí ilé. Wọ́n ti sọ fún yín pé lórí làwọn, ọkọ làwọn, àwa nìyàwó táwọn gbé fẹ́. Àwọn máa lù wá pa ni. This is eléyìí ti kọjá domestic violence. Domestic violence lẹ́ ń pe tọkọ bá lu ìyàwó tàbí tíyàwó bá ń lu ọkọ. This one don pass domestic violence. Wetin dey for ground now e pass domestic violence o. If these people catch us, they go kill us finish finish o. Reality làwa sọ fún yín. So Akeredolu, you are not going to die. You will live to accomplish iṣẹ́ tó o ti gbé lẹ̀ yìí. Èmi mọ̀ pé tó o bá dé, nonsense táwọn aráabí ṣe lásẹ̀mù tó lọ nu Àmọ̀tẹ́kùn, tó o bá dé, o sì máa sọ pé no, wọ́n gbà. Àwa wà á dúró. Ẹ̀yin lẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ rí àwa, àwa dúró gbọ́n, adúró tán ni, adúró tán ni.
Tí ẹ̀rù òbodò tiwa, àwa dúró tán ni. Mr. Governor, we dey for you, not just for you, we dey for Yoruba nation, and we are ready to protect you, this Ondo State. Àwa wà, a fẹ́ ṣe nǹkan kọjá òfin lọ́wọ́ yín la ṣe rọra ń sólò láyé ara wa, tá a ṣe ní ká máa wò yín níran. Tẹ́ ẹ bá sọ pé ó yá, ẹ pè wá, wá jáde. We have made up our mind. That is for you. Ẹ̀yin tẹ́ ń pariwo Akérédolú, anybody can sick. Ẹni tí ò ṣe gómìnà kì í sick ni, not to talk of governor. A ṣe meeting láàárọ̀, a ṣe lọ́sàn-án, a ṣe lálẹ́, òru ọ̀gànjọ́ wọn á tún ṣèpàdé. No rest of mind, kò sí sinmi. Ẹ wá ní pé kó má sick, ara ẹ jòkúta ni. Ẹ fa Akérédolú lẹ̀, ẹ má gbàdúrà ikú fún. Anybody can sick at any time. We are human. Ènìyàn ni wá. Anybody can sick at any time. Let Akérédolú be. Kò ní kú, ẹ má gbàdúrà ikú fún. Kódà àwọn gómìnà tó kù gan, mi ò gbàdúrà kan kú, because tí wọ́n bá wá kọ̀ iṣẹ́ tó yẹ kán ṣe tán, bá kọ̀ tán ò ṣe é, ìgbà yẹn tí kú bá mú wọn lọ, déédéé wọn ló ṣe, àwọn fúnra wọn ló pe kú, no problem. Tàbí tí wọ́n kọ̀ tán ò ṣe iṣẹ́ tó yẹ kán ṣe, táwọn ará bí wá rán dòǹgárì wọn wá tán, wá mú wọn tán, yí wọn lọ́rùn tán, pa wọ́n dànù, déédéé wa ló ṣe, àwọn fúnra wọn náà kọ lẹ́tà pé ikú. Ṣùgbọ́n tá a bá wá retí táwọn ará bí ò pa wọ́n, táwọn gan ò dẹ̀ ṣiṣẹ́ tó yẹ ká ṣe, ẹ Ọlọ́run àwa kún àwa fúnra wa lọ́wọ́, àwa dáṣẹ̀ yà fún wọn. Bó ṣe yẹ kó rí nìyẹn, bó dẹ̀ ṣe máa rí náà nìyẹn. Ẹ ṣe, mi ò ní sọ jù yẹn lọ lórí ọ̀rọ̀ Akérédolú. Akérédolú ò ní kú. You are coming back home. Bí mo tẹ̀ ṣe gbọ́ gan, wọn ló ti dé sí Nàìjíríà gan, ó ti wà l'Àbújá. Bóyá wàá wọ Ondo State lé ní ìtàbọ̀là, by the grace of God. So wọlé wá, àwa wà fún ẹ, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ fún ẹ. I am not a politician. N ṣe olóṣèlú. Tí n bá ní interest òṣèlú gan, kì í ṣe òṣèlú Nàìjíríà. Tá a bá rí olóríire èèyàn, ẹni tó nífẹ̀ẹ́ Ọlọ́run lọ́kàn, tó ní ti mẹ̀kúnnù lọ́kàn, ọjọ́ tó bá ti make up mind ẹ̀ pé òun fẹ́ ṣòṣèlú Nàìjíríà, ọjọ́ yẹn láyé ẹ̀ ta. Ọjọ́ yẹn ló ti di irinṣẹ́ Sátánì, ọjọ́ yẹn ló ti dọmọ èṣù, ló ti dọmọ Sátánì. Ẹ mọ̀ náà tí n bá parọ́. A very good person that has the welfare of his people tó wà lọ́kàn ẹ̀, ọjọ́ tó bá ti make up mind òun pé òun fẹ́ ṣe òṣèlú Nàìjíríà, tó ti join, ọjọ́ yẹn ni ẹ gbàgbé ẹ̀, is no longer ènìyàn Ọlọ́run, ó ti di ìránṣẹ́ Sátánì. Ẹ gbà bẹ́ẹ̀. That is for them. Akérédolú no go die o. Ẹ filẹ̀, jẹ́ kó parí iṣẹ́ tó ẹ sà. Sójà tó nà wá, ara wa ò balẹ̀ sẹ́ àti ìgbà àwọn Àmọ̀tẹ́kùn náà kì í ṣàwà, right? Ṣùgbọ́n ara wa ò tí ì gbalẹ̀, ó ń dùn wá, ó ń dùn wá. Báwo lọ àwa ọmọ onílẹ̀ táti máa dàbí ẹrú lórí ilẹ̀ wa? Sójà kan wá wá nà wá. It's a shit, it's a slap. Sir Akérédolú, you must come back. You must come back alive. Nothing must happen to you and nothing will happen to you. We love you for this little work tó ń ṣe fún wa lórí ọ̀rọ̀ Yorùbá nation. Akérédolú, you must come back. Àyè gbà mí l'Ondo State, mò ń rìn bó ṣe wù mí. Tákérédolú bá ní kò sáàyè náà, kí la fẹ́ ṣe? Kí ló bó ti jẹ́ pé tó bá sọ pé kò sáàyè náà, àwa náà approve fún pé àwa àjọ nílẹ̀ ní a kàn ó privilege láti yan ẹni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, a governor is a governor. Àmọ́ itú tí Ṣèyí Mákindé fáwọn èèyàn wa ń pa lọ́sùn, lọ́yọ̀ọ́ rather, àmọ́ nǹkan tó fojú wọn rí lọ́yọ̀ọ́ State. Ẹ̀ kó bó ṣe ń ṣe yìí lọ. Akérédolú, come back home healthy, healthy and healthy. You must be back to accomplish what God sent you, what Olódùmarè sent you to do for Yoruba people, not just for Ondo State. You must start the campaign. Make sure pé ó kí ọbẹ̀ gbogbo nǹkan ọ̀rọ̀ gbogbo tó bá lè kì bọ́ àwọn colleagues yẹn tó kù nílẹ̀ Yorùbá, kí bọ̀ wọ́n lára, kó jẹ́ kán understand pé Yorùbá land is Yorùbá land. That is for me. Hey, Kọ́lá Abíọ́lá. Kọ́lá, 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 Kọ́lá mi o, ọmọ Abíọ́lá. Kọ́lá, Kọ́lá mi o. Kọ́lá, Kọ́lá, kọ́ kọ́ Kọ́lá, Kọ́lá mi o. Kọ́lá, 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 Kọ́lá mi o. Ẹ ǹlẹ́ bọ̀dá Kọ́lá. Ẹ pẹ̀lẹ́ sà. Mo gbọ́ statement yìí, ẹ láṣíwájú dalẹ̀ bàbá yín. Ah, Kọ́lá, ẹ fẹ́ gbọ́tàn, ẹ fẹ́ gbọ́ story. Tàṣíwájú bá dalẹ̀ bàbá ẹ, ìwọ ò dalẹ̀ Yorùbá? Ṣé ìwọ ò dalẹ̀ Yorùbá, Kọ́lá Abíọ́lá? Ẹ fẹ́ gbọ́tàn. Ọmọdé ni wá, àwa súnmọ́ gbà á. Tó bá wọjọ́ orí mi sí tiẹ̀ wá, ó yẹ kó lè bí mi lọ́mọ náà, ó yẹ kó lè tó mi bí. As far tó bá ti Ọmọ 20 years tó bá fúnyàn lóyún, adóyún adúró ṣàǹdínníta dodindi ọmọ. Tó bá ti above 60 years, Kọ́lá Abíọ́lá, wàá bí mi. Ah, wàá bí mi. O fẹ́ gbọ́ tàn ní àwa súnmọ́ àwọn àgbà, adẹ̀ gbọ́ ìtàn. Fi aṣíwájú lẹ̀ láyé ara ẹ̀, kò tí ì yé. Ó dìgbà tí òjò bá dákọ́ l'umbrella tó mọ̀ pé ẹrù ló ń gbé dání. Leave aṣíwájú sáyé ara tiẹ̀. Ìwọ ni mo fẹ́ face. Ìwọ tó ń sọ̀rọ̀, ṣé ìwọ ò dalẹ̀? Are you not a betrayer? Ó dalẹ̀ Yorùbá. Ẹ fẹ́ máa kí ọwọ́ bọ̀ mí, máa sọ ọ̀rọ̀ fún yín. Kò sí nǹkan tẹ́ fẹ́ fọmọlúkà ṣe sẹ́. I stand by my word. You can't do nothing to me, no matter how powerful you are. Who are you? Kọ́lá Abíọ́lá, ṣé wọn ò dalẹ̀ Yorùbá? Gbogbo ìran Yorùbá, we are talking to you. À ń sọ̀rọ̀ fún yín pé kẹ́ ẹ ṣí ọpọlọ yín sílẹ̀. Àmọ́ bí tẹ́ àmẹ́ni tẹ́ fọpọlọ yín rent fún. You are blaming people. Ẹ̀ ń blame Yorùbá yìí pé Yorùbá ni ò jẹ́ kí Abíọ́lá di president. Ẹ̀ ń blame Abíọ́lá. Ṣé bàbá tèmi ni ò jẹ́ kí Abíọ́lá di president, àbí màmá mi? Ṣé bàbá àwọn mẹ̀kúnnù tó wà ń gbòòrò wọ̀nyí, àbí màmá àwọn mẹ̀kúnnù wọ̀nyí? About 50 million ọmọ Yorùbá yìí, ṣé bàbá àwọn àtìyá wọn ni ò jẹ́ kábíọ́lá di president, tàbí àwọn who is who nílẹ̀ Yorùbá tí wọ́n lò, tí wọ́n fún lówó, tí wọ́n rà, táwa dẹ̀ ń pariwo fún sí i pé àwọn who is who tá à ń sọ wọ̀nyí ni wọn ò fẹ́ káwa bọ́ lóko ẹrú? Ẹ support wa, ẹ ràn wá lọ́wọ́ ká bọ́ lóko ẹrú, kí nǹkan má bàa máa rí bó ṣe rí. Tẹ́yìn dẹ̀ kọ̀, àmọ́ bí tẹ́ fi ọpọlọ tán lẹ́ni, àmọ́ bí tẹ́ fi sí. Kọ́lá Abíọ́lá, ṣé bàbá mi ni ò jẹ́ bàbá mi gbowó Abíọ́lá, màmá mi gbà ń bẹ̀? Ṣé bá ń sọ fún yín pé àwọn ọ̀tá yìí, divide and rule, wàhálà tẹ̀m̀bẹ̀lẹ̀kún náà fi ń wọ ilẹ̀ Yorùbá, ká ṣàlè rí i pé wọ́n ra Yorùbá, wọ́n ń control wa, wọ́n take total possession of everything tá a ní nílẹ̀ Yorùbá? Ṣé bá ń sọ fún yín, ẹ̀gbà àwọn wo ló kóra wọn jọ tó ṣèpàdé tán láwọn gbà kábíọ́lá ṣe president Nàìjíríà? Kì í ṣe àwọn Fúlàní? Àwọn kan ló mú strategy tán fẹ́ lò wá tán ní ẹ jẹ́ ká mú àwọn ọmọ Yorùbá kan mọ́ra, ẹ jẹ́ ká sa orí wọn, ká gbowó fún wọn kọ́ lè gbà, torí tọkùnrin bá jẹ president, gbogbo ìlànà tá a ní sílẹ̀, ó máa bà á jẹ́, kò ní jẹ́ ká lè control mọ́. And that is the fact. Abiola lè má dáa, ó lè ní ṣùgbọ́n tiẹ̀, ṣùgbọ́n Abiola ní good plan fún ilẹ̀ Yorùbá, fún Nàìjíríà as a whole. And those people knew wípé tábíọ́lá bá wọlé, wàhálà ló máa jẹ́ fáwọn, ìdènà lá jẹ́ fáwọn. They now serve. Wọ́n jókòó meeting, wọ́n jọ pọ́bíríkótó, wọ́n pọ̀bíríkótó, wọ́n wò pé báwo ni ká dà. Ẹnìkan ní wọ́n sọ̀rọ̀, ó ní Yorùbá náà la máa rán sí Yorùbá. Àwọn Yorùbá wo náà fẹ́ rán sí Yorùbá? Ṣé bàbá tèmi ni àbí màmá tèmi? Ṣe báwọn táwọn àwọn àtàwọn bàbá yín jọ ń fẹnu ń kẹnu tọ́jọ́ ń jẹ ni? Those were the people we are still shouting today that wọn ò fẹ́ ká lọ́la, wọn ò fẹ́ ká láyọ̀. They only think about themselves. They think we don't think. The same set of people yẹn là ń sọ o. And now ìwọ jáde, oní Tinubu ó dalẹ̀ bàbá ẹ̀, ìwọ ò dalẹ̀ Yorùbá. Are you not aware of everything that is going on in Yoruba land? Kola Abiola, you are not aware of the genocide? You are not aware of the kidnapping? You are not aware of the killings everywhere? Raping? Are you not aware, Kola Abiola? You are not alive to see everything? Kola Abiola, what is your comment? Have you ever come out, or maybe through press release or maybe social media, to talk and condemn what is happening in this country, even most especially to the Yoruba people? Have you ever? Then tell me, have you not betrayed Yoruba people? Ṣebí bàbá ẹ nìkan ni Tinubu betray, just a single bàbá ẹ. Ẹ lọ́jọ́ kọ́, Tinubu ò betray bàbá ẹ. Yorùbá is greater than your father. Tinubu tó betray bàbá tiẹ̀, ìwọ betray gbogbo Yorùbá. Ta ló betray jù nínú ẹ̀yin méjèèjì? Dó ìwọ ló sọ bẹ́ẹ̀ o, Tinubu betray bàbá ẹ̀, kò betray bàbá ẹ̀, yẹn ò ṣe cup of tea wa. Tinubu, what I know is that he betrayed the Yoruba people. Ẹ̀yin méjèèjì the betrayer, including Osinbajo, Osidìdìrìn.
I was so surprised. A professor. Mo jòkó èmi àti ẹnìkan sọ lè mú ní, do you know before someone can become a professor of law, á ti ka ìwé orí àti rack. A professor of law. Ẹni bá máa ṣe professor of law or professor of medicine, àwọn méjèèjì yẹn, wọ́n á ka ìwé orí wọn, á hó bí ọṣẹ, á dàrú, á tún bóyá kó bá wọlọ́ àtúntò pọ̀. Ó jókòó síbi kan, ó ní ti ṣe bí mò ń gbẹ́gbà tó ń sọ̀rọ̀, tó ń béèrè lọ́wọ́ ẹ̀ bóyá wọ́n máa contest fún president Nàìjíríà, wọ́n á pa ẹ́. Wọ́n ṣe pa bàbá ẹ̀ náà ṣe máa pa ẹ́. Tó o bá mọ̀, kó lọ mọ̀. Ó tẹ̀ ìbò ó ti is even better you don't come out, because tó bá jáde, they will kill you. They attack Igboho that is shouting that enough of killing of my people, stop killing my people. Do you say anything? O dẹ̀ sọ̀rọ̀ pé o betray. Are you not a betrayer? To be sincere, tó bá dúró lórí legacy bàbá ẹ yí pé ìran Yorùbá lòun, tó dúró fún ìran Yorùbá, is it a crime? Tell me, Kọ́lá Abíọ́lá, ìwọ rẹni tó betray bàbá ẹ. Tinubu betray bàbá a single person. What about you that betray a whole nation? Gbogbo ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá, ìwọ betray wọn, ó dalẹ̀. Tó o bá mọ tó o fẹ́ pẹnu ẹ mọ́. Ṣe bí family sáà ní family Awólọ́wọ̀, wọn ò sọ̀rọ̀, wọn pẹnu wọn mọ́, anybody ò dẹ̀ lè mú wọn sí. Nígbà tá a kékeré pé ẹ̀yin náà ẹ̀jẹ̀ àjẹ́ sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀. Ẹ̀ kán lọ́ máa gba contract tó bá fẹ́ gbà lẹ́yìn. Gbogbo iṣẹ́ tí bàbá wọn ṣe sílẹ̀ kò tán, kò ti parẹ́ lójú wọn ni. Shame on them all. I don't bloody care whoever you are. Gbogbo àwọn ọmọ bàbá Awólọ́wọ̀, gbogbo legacy bàbá, gbogbo iṣẹ́ tí bàbá yín ṣe fún ìran Yorùbá, ó dà lójú ẹ̀mí gbogbo yín, kò ti tán. Ẹ lákọ́ra yín dànù kẹ́kọ̀ọ́ bó ṣe ń ṣe yín lọ. Ta ni yín? Gbogbo nǹkan tí bàbá yín gbé ṣe ní ojú ẹ̀mí ẹ̀ pé Yorùbá must be at the top, gbogbo eléyìí tí bàbá yẹn ṣe, òun dà lẹ́ni. It is the Fulanis that are controlling it. Eléyìí tí ò tí ì parẹ́ nínú ẹ̀, tí wọn ò tí ì fagilé, àwọn aráabí ló ń pàṣẹ. Ẹ wà láyé, ẹ wà láàyè, you cannot come out and say a single word. Gbogbo yín wá dúró, ẹ̀ ń chapá gangan. Ẹ rọra mú síbẹ̀ kẹ́ ẹ ti rí contract gbà lábẹ́ federal government kan fún yín l'appointment. Tí aláyé tí ò bá bí yín, alálẹ̀ á bí yín. Do you think your father is happy in heaven? Mo ó dá mi lójú oúnjẹ ṣẹ lọ. Awólọ́wọ̀ ò lè wà láyé lẹ́ni kó máa rí n tó ṣẹlẹ̀ yìí, kó ẹ wá sọ fún mi pé ó sì máa máa pariwo 2023. No, ẹ̀yin fúnra yín ẹ sọ. Your father will never allow such. I want to believe that. I don't know him, but mo gbàgbọ́ pé bàbá yín Awólọ́wọ̀, Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kò ní ever gba irú ẹ̀ láyé. Ẹ ní tìjú, gbogbo yín ẹ̀jọ́ ní tìjú papọ̀ ni. Shame on gbogbo yín. This set of gbogbo yín wọ̀nyí náà, èyí ni problem ìran Yorùbá. Kí ni bàbá tèmi ní? Gbogbo àwọn tó ń wò mí, majority àwọn tó wà lórí social media tó ń wò mí, how many of them ní bàbá wọn gbà nínú owó Abíọ́lá? How many of them ní bàbá wọn gbà nínú owó Awólọ́wọ̀? Speechless people. Àwa tó jẹ́ pé a ní ohùn, a lè sọ̀rọ̀, tó jẹ́ pé ẹ̀yin tí ayé ń wò gẹ́gẹ́ bí nǹkan, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ jẹ́ agbọ̀rọ̀ sọ fún wa, kẹ́ ẹ jẹ́ ohùn wa, kẹ́ ẹ jẹ́ speaker wa. Ṣùgbọ́n ẹ̀yin yẹn gangan ni ọ̀bàyéjẹ́, ọ̀bìlẹ̀jẹ́, ọ̀bà nǹkan jẹ́. Tí ẹ bá sọ pé you believe pé Nigeria will still be better with what is going on, with the constitution you have, with the current situation, tẹ́ ẹ bá dìyí ń dúró pé Nigeria will be better, á jẹ́ pé ọ̀bìlẹ̀jẹ́, ọ̀bàyéjẹ́ nìyí láyé àtọ̀run. Ọ̀run á dẹ̀ bí yín, ayé á bí yín, ilẹ̀ á bí yín. No matter how powerful you are, àdàbí tẹ́ ẹ bá jẹ, tẹ́ ẹ bá mu lórí ilẹ̀ Yorùbá ni mò ń sọ fún yín. Àdàbí ó jà tó ogun lọ. Àdàbí tẹ́ ẹ bá mu omi Yorùbá, tẹ́ ẹ bá tẹ ilẹ̀ Yorùbá, àdàbí tí ó bá ṣe ẹ̀jẹ̀ Yorùbá ló ń ṣàn lára yín, tó bá ṣe ẹ̀jẹ̀ Yorùbá, tẹ́ ẹ mu omi Yorùbá, tẹ́ ẹ gba afẹ́fẹ́ Yorùbá, tẹ́ ẹ ń tẹ ilẹ̀ Yorùbá, tí gbogbo yín wo gbogbo tó ṣẹlẹ̀, tẹ́ kọ̀ tẹ́ sọ̀rọ̀, ilẹ̀ á bí yín, ilẹ̀ á bí yín. I don't bloody care who you are. Send your assassin, send anybody. Má guarantee ẹ pé mo ti sọ yìí ná, èyí tí mo sọ yìí àrọ̀ àrọ̀ mọ́ ni. Moreover gan, kí ló fẹ́ fi mí ṣe? Nonsense. Ẹ tanra yín jẹ́, ẹ mọ̀. The same set of gbogbo yín, àwọn Ọ̀tẹ́dọ̀lá, Abiolas, The Sarumis, the gbogbo yín, ẹ mọ́ra yín náà, àwọn Ọ̀nàbànjọ́s ṣe báwọn ẹ̀yin àwọn kábíyèsí kan, àwọn ọba kan, ṣe bẹ́ẹ̀ yín yẹn lẹ kóra yín jọ, tẹ́ mọ bọ́n ṣe pín bọ́n ṣe báwọn arábí ṣe pè wọ́n wá pé ẹ máa bọ̀, ẹ gbowó, ẹ gbowó, ẹ gbowó, ẹ jẹ́ ká yọ ọmọkùnrin dànù, kò ní lè ṣe kínní. And they are still there up till now. Àwọn ọmọ wa náà ń ṣe. Ẹ wá ń dìde, ẹ ń ṣe galagalagala, ẹ pariwo ẹ kìnìún kan, Tinubu betray your father. Who betray your papa? Àbí wọ́n fúnra ẹ gan lọ dalẹ̀? Ìwọ fúnra ẹ lọ dalẹ̀, ìwọ ló dalẹ̀, tòró dalẹ̀, gbogbo orílẹ̀-èdè kan ló dalẹ̀, gbogbo ìran Yorùbá ló dalẹ̀. We don't as is it a crime kí wọn náà tiẹ̀ ṣe orúkọ ẹ kó dàbí Nelson Mandela, kó takó pé èèyàn mi gbọ́dọ̀ jáde sẹ́ẹ̀ kán tiẹ̀ tiẹ̀ má cell, kí wọ́n tiẹ̀ lódìdí kó lo ọdún kan péré mẹ́ kán yọ ẹ́ jáde, kí ilẹ̀ Yorùbá dẹ̀ gbòmìnira? Do you think people will forget? Everybody will forget your father and remember your name. Orúkọ ẹ̀ á wá borúkọ bàbá ẹ̀ mọ́lẹ̀, and that is the reality. Do you think that is how Yoruba people is so wicked? Wàá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún wọn, Yoruba people will then forget you. Báwo náà ṣe ń gbàgbé Awólọ́wọ̀ ni? Upon damages Awólọ́wọ̀ fúnra rẹ̀ ṣe fún wa nílẹ̀ Yorùbá, I will continue to say it. A lot of people máa sọ fún Ọmọlúkà, Yorùbá ṣe wá lóore, ó ṣe gbà. Kí ló kàn mí? Mo jẹ nínú free education t'Awólọ́wọ̀ ṣe ni. Mo lọ school free education Awólọ́wọ̀ mo lọ ni, àbí mo gba free health ẹ̀, àbí mo lọ gbá bọ́ọ̀lù rí ní stadium tó kọ́? Èwo ni mo jẹ́ ń bẹ̀? Tó bá ti fi ìpìlẹ̀ yẹn lélẹ̀ láti bẹ̀rẹ̀, tó jẹ́ pé ìpìlẹ̀ tó fi lélẹ̀ yẹn tó dúró lórí pé Yorùbá gbọ́dọ̀ dá dúró láyé ara ẹ̀, ó ṣeé ṣe kémi náà jẹ nínú ẹ̀ títí dọjọ́ ìní bọ́, torí pé kò dúró lórí ẹ̀. In tó ń lé ni mo fẹ́ ṣe president lókè, mo fẹ́ ṣe president lókè, tó ń pariwo tó dìmú yẹn, òun ló fa gbogbo ohun tó ṣe lẹ́ni tó bà gbogbo ẹ̀ jẹ́. And I stand by my word. Ìmọ̀tara ẹni nìkan ló ń jẹ́ bẹ́ẹ̀. Mi ò kí ẹ̀ ẹ̀yin tó bá wù ẹ́ sọ tó bá wù yín sí mi pé mo sọ̀rọ̀ sáwólọ́wọ́. Kí l'Awólọ́wọ́ ṣe? Ẹ lọ, ó gbìyànjú tiẹ̀, ṣùgbọ́n kò ṣe kankan fẹ́mi o, kò ṣe ní ti fẹ́mi o. Mi ò mọ tiẹ̀, ìwọ tó ń wò mí ò bóyá ṣe fún ẹ. Ìwọ lè lórí ọ̀fẹ́ kó lọ free education ẹ, èmi ò rí lọ. Mo sanwó ìgbà báṣà ni mo jáde secondary, ni mo lọ secondary school tí mo sanwó. I paid for my school fees when I was in secondary school. Kílẹ̀ bá mi ń dún. So àwọn tó ṣe fún wọn mọ̀ra wọn, àwọn tó jẹ́ orí ọ̀fẹ́ free education, àwọn tó dẹ̀ jẹ́ orí ọ̀fẹ́ yẹn, wọn gan ló gbógun tiwájú lẹ́nu. Those were the people that are gbógun tiwa today. Ọ̀run abìyín, ilẹ̀ abìrì lọ́wọ́ yìí. Kọ́lá Abíọ́lá, ó better kó ṣe mwẹ́m ma tó ta ló betray ẹni tẹ̀lé Tinubu? Betray your papa? Ó betray àwọn idiot kan jẹ́ tó dìde, wọ́n tún lọ ṣe bàjọ́ betray Tinubu. Oh God, oríṣiríṣi kan ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Wetin person no go see? À ń jèkúrú pé kó tán ẹ̀ tún gbọ́n owó ẹ̀ sáwo. Ẹ tí mọ kinní kankan, ẹ ti à yìnbọn para rin ìrìn mọ̀, ẹ yìnbọn para yín, ẹ sì máa àbọ̀n ẹ̀wọ̀n á rìn yànbọn lára wọn pò pàpàpàpà pò pò pò, ẹ máa yìn lura yín. Ẹ tí mọ kinní kankan. Tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀, àwọn alálẹ̀ ló ń jà, àwọn alálẹ̀ ló ń dùn. Kò sí, kì í ṣe èdè àwọn Fúlàní ló mú yín, àwọn alálẹ̀ ló ń gba itú, torí ẹ máa yìnbọn para yín. Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ mọ kinní kankan. People are dying on daily basis. Ṣé gbogbo èèyàn ló ní orí ọ̀fẹ́ àti lè travel bó ṣe wù wọ́n bẹ́ẹ̀ yín ṣe lè travel? Ṣé gbogbo èèyàn ló ní orí ọ̀fẹ́ àti ra security méjì mẹ́ta? Ṣé gbogbo èèyàn ló lórí ọ̀fẹ́? Ṣé gbogbo èèyàn ló lè sọ̀rọ̀ jáde kí gbogbo ayé dẹ̀ gbọ́ ohùn ẹ̀? You know millions of people out there that are crying internally tí ò sí ẹni tó lè gbóhùn wọn, tó jẹ́ pé irú ẹ̀yin wọ̀nyí ló yẹ kẹ́ ẹ dúró láti sọ̀rọ̀ jáde fún àwọn tí wọn ò ṣe. Ẹ dìde dúró, ẹ wá ń pariwo, ẹ ṣe ganko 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 ẹlẹ ẹlẹ. You are talking of contesting in 2023. Mr. Man, tó bá contest, your wife will not vote for you. Wàláì tàláì, your wife no go vote for you. Ìyàwó ẹ ò ní vote fún ẹ. So therefore, tó bá máa ní vote, only one vote, ìbò orí ẹ nìkan ni wàá ní. Ẹ lọ́jọ́ kọjá rẹ, kí lẹ́ ń pọ̀ra yín lé fún? Ta ló tiẹ̀ mọ̀ ẹ́ ní Nàìjíríà? Orúkọ bàbá ẹ̀kọ́ ló ń lò ní. Àwọn ẹ̀dẹ̀ sọ fún ẹ pé kí wọ́n kàn build orúkọ tiẹ̀, kó jáde, kó ṣiṣẹ́, kó sòtítọ́ ọ̀rọ̀, kó títọ́ sọ ẹ́ dòmìnira, kí ìran Yorùbá má gbàgbé ẹ títí láéláé. Wọ́n á pariwo ẹnìkan betray. Who betray your papa? Wetin concern us?
Ìbá wa Adébánjọ, Ọ̀nàbánjọ, Ayọ̀ Adébánjọ, ìbá wù gbogbo wọn kọ́ betray bàbá ẹ̀. Kí ló kan Ọmọlúkà? Kí ló kan bàbá tèmi? Kí ló kan ìyá mi? Ìyá mi ló betray bàbá ẹ̀ ni. Ẹ kó bó ṣe ẹ kó gálagàlà bó ṣe ṣe. Ẹ rò bóyá dìdìrín ni wá ni. Do you think we don't think? Abẹ́rẹ́ pọ́pọ́lọ wa sùn, ó dorí kodò. Ẹ kàn rò pé bá a ṣe dúdú lọ́pọlọ wa dúdú. No, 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 no. Ẹ ṣe mistake. We are not we à ń ṣe mùmú. If you start to kill every one of us today, you no go kill every one of us pátápátá. Ò lè rí wa pátán, ẹ lè rí wa pátán. Moreover gan kọ́ ó, Ọlọ́run ò lè fẹ̀mí wa lé ẹ lọ́wọ́. Gbogbo yín, àti tinú ibú àti tinú òde, àtòsínbàjọ, òsínbọ̀tẹ̀ àti Délé Mòmùdú àti gbogbo yín pátápátá, kóńdó ń bọ̀ lórí yín, torí mò ń sọ, mò ń tún sọ wípé either you like it or not, a mọ̀ yí pé tara yín lẹ̀ ń wá, kì í ṣe ti mẹ̀kúnnù. Tara yín lẹ̀ ń wá. Tó bá jẹ́ lótìtọ́ ti mẹ̀kúnnù lẹ̀ ń wá, etí yín ò di, ojú yín ò dẹ̀ fọ́. Ẹ ríta, ẹ dẹ̀ mọ̀ pé ní tí gbogbo ayé pariwo lásìkò yìí ni pé ó yẹ kí Yorùbá jáde ká máa lọ. Kí ló dé tẹ̀ ń pariwo 2023? Kí ló dé tẹ̀ ń pariwo presidency? Torí pé kí ni? Ẹ sì fẹ́ build ara yín, ẹ fẹ́ make sure pé ti ní nǹkan bí eléyìí, ẹ fẹ́ ní nǹkan bí eléyìí, ẹ fẹ́ ní nǹkan bí eléyìí. Tara yín nìkan, tara yín nìkan. Ẹ tí ì mọ kankan. Àwọn alálẹ̀ ajá wọn á dìde. To hell with you all. Mi mọ, mi mọ, mi mọ, mi mọ ta ní ẹni yín gan, ta ló mọ kò lú ẹ? Gbogbo yín pátápátá, ẹ ń ṣe gla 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 gla. You want to contest for where? For this Yorùbá land? Ẹ ní contest, ẹ máa yìnbọn para yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ra yín ní leaders, tẹ́ ẹ̀ ń dìde, tẹ́ lẹ́ẹ̀ settle ìjà, kò ní yẹ gbogbo yín o. Ẹ ní láyọ̀ lálẹ́. Ṣé ẹ rò pé Ọlọ́run ò lè bá gbogbo tẹ́ ní ẹ rò pé Ọlọ́run ò lè bá gbogbo ẹ̀jẹ̀ láàrin ìṣẹ́jú kan ni? God is so powerful that you can't even explain his mightiness. Agbára ẹ̀, his power, his authority. Ẹ lè explain how big or how large it is. Ó ní agbára kọjá bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Gbogbo ohun tẹ́ ẹ ṣe láti more than 70 years tẹ́ ẹ ti kó jọ, it doesn't take him a seconds, á bà gbogbo ẹ̀jẹ̀ lójú yín. Reality lẹ gbọ́. Ẹ̀yin kan bá kóra jọ ilé parí, ẹ̀ lè rí ìjà yẹn parí. Orí yín náà máa da ìjà yẹn lé, orí yín náà máa dà mọ́ bò. Gbogbo ẹ̀yin tẹ́ gbéra yín ní leaders kan tẹ́lẹ̀ kóra yín jọ, àdàbí tó bá yẹ pé gbogbo yín ẹ̀rí tó ṣẹlẹ̀, ẹ rí gbogbo ohun tó ṣẹlẹ̀, ọpọlọ yín dẹ̀ ń sọ òtítọ́ fún yín. Ẹ fẹ́ kí Nàìjíríà pín, kí ṣe pé ẹ fẹ́ kó pín. Ìwà olè, ìjẹkújẹ, jẹgúdújẹrá ntẹ́ ẹ sì fẹ́ kó òun ló ń ṣe yín. Kí ṣe love Nàìjíríà òun ni? You don't love Nigeria. Ẹ má máa parọ́, ẹ yé rọ́ pa. Tinubu, má máa parọ́ mọ́. You don't love Nigeria. Ẹ yé rọ́ pa. Ẹ like Nigeria. Ntẹ́ like bẹ́ẹ̀ ojú pé everybody dey pack money, me sef I dey go there go pack money. Ah, that is what you people are trying to do. Ó lè ní gbogbo yín, ìfẹ́ tara yín lẹ mọ̀. Ẹ lọ stop rubbish tẹ́ ń bá kiri. Tẹ́ ń bá gbìyànjú gbogbo yamayama tẹ́ ń ṣe yà á fọ́, á sọ dẹ́ndẹ́ ọ̀rọ̀ fún yín. Ojú àánú ti fọ́, tí ká ló kù. Ojú àánú ó ti fọ́, ó kù ti ìkà. MKO Abiola ó ní good plan, ó ní vision tó dáa fún Yorùbá, fún Nàìjíríà, ṣùgbọ́n àwọn ará bí ò fẹ́ wọ́n lọ́kọ làwọn báwa níyàwó. Mo sọ fún yín, wọ́n ti ń lù wá báyìí, wọ́n ti gbá wa lójú, wọ́n ti fáyọ̀nù lù wá, wọ́n ti la kóńdó mọ́ wa lórí, wọ́n ti kẹ̀ nǹkan mọ́ wa láyà, wọ́n ti lù wá pátápátá, wọ́n ti ya wá sí hòhò, wọ́n ti já wa sí hòhò already, torí gbogbo ń tẹ́ ní tẹ́ ẹ fi ń ṣayọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ti fi gbogbo ẹ̀yáwó mọ́ yín lọ́wọ́ tán lójú ayé yín. Port yín, seaport yín, wọ́n ti fi yáwó. Airport yín, wọ́n ti mú yáwó. So wọ́n ti já yín sí hòhò, wọ́n ti lu kóńdó mọ́ yín, wọ́n ti pa yín nípakípa. Ó kú kẹ́kàn ṣubú lulẹ̀ kẹ́kú. And yet ẹ sọ pé dandan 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 dandan. Ẹnìkan ó ní tóbìnrin bá dúró sílé ọkọ, tọkọ dẹ̀ fẹ́ lù pa, tó ṣáà sọ pé màá dúró, màá dúró torí nǹkan mi, màá dúró torí ọmọ ọmọ mi. Irọ́ ló pa, kì í ṣe torí ọmọ, torí kóńdó yẹn ni. Ó dàbẹ́ ni pé kóńdó tẹ̀ ń rí gbà lọ́wọ́ àwọn Fúlàní, which is money, money, òun ni kóńdó tẹ̀ ń rí gbà lọ́wọ́ wọn, òun lẹ ṣe torí ẹ̀ dúró. Irọ́ lẹ pa, ó lè ní gbogbo yín, ó lè ní gbogbo yín. Àwa ni ìyàwó ńlẹ̀ Yorùbá, wọn ti fẹ́ lù wá pa o. Bọ̀tẹ́ kọ̀ báyẹn, ẹ̀ jẹ́ ká lọ.
Ẹni ẹ dúró torí nǹkan yín, torí kóńdó ìrọ̀lẹ́ pa owó lẹ torí ẹ dúró lè ní gbogbo yín. Ilẹ̀ àbíyín, alálẹ̀ àbíyín, àfi tẹ́ ẹ bá jẹ, tẹ́ ẹ bá mú ilẹ̀ Yorùbá. Àdàbí tó bá jẹ́ pé gbogbo ohun tẹ́ ẹ ń rò, gbogbo ohun tẹ́ ẹ ń ṣe, àdàbí tó bá jẹ́ pé n tó tọ́ ni lójú Ọlọ́run tàbí lójú ti yín gan, torí ọ̀pọ̀lọpọ̀ yìí kò tọ́ lójú yín. Ẹ rò ó, ipò yẹ ká pín lóòótọ́, ṣùgbọ́n torí ìjẹkújẹ, torí ipò tẹ́ ń wá, torí tẹ́ ń wá lẹ́sẹ̀ kọ̀ tẹ́ ẹ sọ̀rọ̀. Alálẹ̀ àbí gbogbo yín. Àdàbí tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀ nìkan òun lẹ́ fi lè escape ẹ. Ẹ máa wòran o, ẹ máa wòran o, ẹ máa wo itú tí Ọlọ́run fúnra ẹ̀ tó fẹ́ pa. Ọlọ́run máa jà, àwọn tó nílẹ̀ á jà, kódà àwa ènìyàn gan á jà. Ọlọ́run mọ bó ṣe ń kún àwọn ènìyàn lọ́wọ́, á fi agbára kún agbára, wọ́n á jà bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Reality lẹ gbọ́ yẹn. Àwíjà ìwé ó ní Tinubu betray my father. Who be your papa? Who be your father? Ìbá ṣe pé bàbá tiẹ̀ tí wọ́n ń pariwo pé wọ́n betray, ṣé ìwọ àti bàbá ẹ̀ ń lọ́dẹ̀ pìtọ̀ ẹ̀ betray Yorùbá ni? Ìbá ṣe pé bàbá ẹ̀ náà dúró lórí ẹsẹ̀ nígbà yẹn kó sọ pé Yorùbá must stand. Imagine kó jẹ́ pé ilẹ̀ olómìnira Yorùbá l'Abíọ́lá contest sí, tó ti contest, tó dẹ̀ win. Imagine ọpọlọ tí ọmọkùnrin yìí ní tá a gbọ́ nínú ìtàn kó lọ sí ilẹ̀ Yorùbá. By now, ìdánilójú wà wípé ilẹ̀ Yorùbá, àwọn Dubai wọ́n máa máa lé wa léré ni. Wà láìtàláì súnmọ́bì láì lásìláwà. Dubai tẹ̀yìn gbogbo ayé ń sá lọ lẹ́ni tí gbogbo yín ń kówó lọ tẹ́ ń sá lọ, wọ́n á máa lé ilẹ̀ Yorùbá léré ni. Tó bá jẹ́ pé ilẹ̀ olómìnira Yorùbá ni irú àwọn Abíọ́lá ti contest, l'Abíọ́lá ní Awólọ́wọ̀ ti contest, tó ti rule as president of Yorùbá land or prime minister of Yorùbá land, kó jẹ́rú ibẹ̀ ni. Ah! Lẹ́ni ńkọ́, ẹ mọ ibi tí ìran Yorùbá máa wà. Ta ló máa jẹ́ South Africa lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá? Ọmọlúkà, I disagree with you on that. At the end of the day, he died in detention. Leave Abiola alone. Jọ brother mi, ẹ lọ sẹ́ńpẹ́, ẹ lọ sinmi. Wetin concern me? Ṣé Abiola, do you think he's a novice? Àwa gbọ́ pé ó ka ìwé, ó ka ìwé débi téèyàn ń ka dé náà ni. Abiola kàwé, ó mọ ohun tó tọ́, ó mọ ọwọ́ ọ̀tún ẹ̀ yàtọ̀ sósì. Kí ló dé tí ò fún wa ní support kó sọ pé Yorùbá gbọ́dọ̀ dúró? Ṣé Abiola jọmọdé gbà tán já civil war ni? Ìgbà tán já Biafra, ogun Biafra, ṣọmọdé ni Abiola ni? Agbọ́pọ̀ ti ń lówó ń gbà wọ̀nyẹn náà, ó ti ń make ẹ̀ díẹ̀díẹ̀, bí ò tiẹ̀ tí pọ̀. Kí lẹ̀ ń sọ fún mi pé kí n leave Abiola alone? Òun gan ní mistake tiẹ̀. I don't bloody care, kò kàn mí, mi ò wojú anybody, mi ò wojú ṣe. Ṣé kò ní mistake tiẹ̀ ni? But nítorí pé ó jẹ́ ojúlówó ọmọ Yorùbá tó ní plan dáadáa, mistake tó ṣe ní pé kò ojú ẹ̀ ò là kórí pé Yorùbá ló yẹ kó ń contest lé lórí, kì í ṣe Nàìjíríà, kò sí kankan Nàìjíríà. Àṣìṣe ẹnìyẹn, and that same àṣìṣe òun ni ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe. Awólọ́wọ̀ did the same mistake. Ó ṣe the same mistake, the same mistake náà ni Abiola wá ṣe, the same mistake náà ni Tinubu yín ṣe lọ yìí. Ẹ kọ́ bó ṣe ń ṣe kankan lọ. Please, can you stop this Yorùbá nation? You can't stop Yorùbá nation, Amosu Gbenga. So tó o bá mọ tó fẹ́ sọ, lọ sùn. Orí mi gbóná nírọ̀lẹ́ yìí. You know I no dey curse person for my program. If you take ẹ, tó bá gbé wá, máa gbé fún ẹ o. I no so gentle, mo kàn ń ṣe ọmọlúwàbí ni, mo ń ṣe ọmọlúwàbí ni. So go and sleep if you don't have anything to do. Yẹ̀yẹ́ ta ni ta gbogbo tí gbogbo yín dá sílẹ̀ là ń jìyà ẹ̀ lẹ́ni ní tí gbogbo àwọn tẹ́ ẹ pé kò sólóòótọ́ kankan nínú gbogbo wọn, they are all equal. Ìkànnì gbogbo wọn ó ìdá sílẹ̀ là ń jìyà ẹ̀ yìí, ìyà ẹ̀ là ń jẹ yìí, ìyà ẹ̀ là ń jẹ yìí, ìyà ẹ̀ là ń jẹ. Mana mana. I'm rounding it up. If anybody want to call, let him call or her. Ẹ jẹ́ kán pè. Mana mana. 070 070 4609 2484. Abiola, wọ́n ló ó mọ ìwé débi téèyàn mọ̀ dé ni Ọlọ́run kẹ́ pẹ̀lú ìwé, ọpọlọ ẹ̀ pé dànùdànù ni.
Imagine kó jẹ́ irú ilẹ̀ Yorùbá ni Abíọ́lá ṣe president lé lórí, tí òun ṣe Nàìjíríà lápapọ̀ ló ń lé. Mana mana, who is this person? Leave Abiola alone. Yorùbá. Oh God. Ah, we are begging, à ń bẹ Ọlọ́run ni kọ́lọ́run tí ẹ̀ dákun kó fáwọn alágbára. Ẹ àwa ti sọ ọ̀bọ̀n fẹ́ gbọ́n kọ́ á jáde. Àwọn ọmọ táwa bá ń bí sìn àti gbìn sí wọn nínú pé ẹ̀tọ́ wa ni pé ká jáde. Àwọn bàbá yẹn ò fi yẹn sí wa lọ́kàn tẹ́lẹ̀. Ẹnìkan ṣoṣo ló sọ̀rọ̀ lọ́bẹ̀ tá a rí kọ́ nínú ìtàn, òun ni bàbá wa Bọ́lá Ìgè. Ó tán, gbogbo àwọn tó kù kò sínú wọn tó sọ. Àwọn ọmọ wọn, how many of them dey talk? Gbogbo iṣẹ́ rere tí bàbá Awólọ́wọ̀ ṣe níwọ̀nba tó ṣe, gbogbo ẹ̀dá lẹ́ni, ṣé kò ti tán? Wọn ò ti ba ayé ẹ̀ jẹ́. Awólọ́wọ̀ is a good man with, ó ní ọpọlọ, ó ní gbogbo ẹ̀, ó pa itú méje méje tí gbogbo àgbáyé tí wọ́n mọ ilẹ̀ Yorùbá, tí wọ́n wà lókè, táwọn orílẹ̀-èdè gangan wá ń yáwó lọ́wọ́ bàbá Awólọ́wọ̀. Gbogbo ẹ̀dá lẹ́ni ìdán pàfùkà, gbogbo ẹ̀ ti pàfùkà, ó ti tán. Mo dẹ̀ ń tún sọ fún ẹ̀yin tẹ́ sọ pé kí n dúró, kí n jòkó, kí n pẹnu mi mọ́. Ṣé mo lọ school ọ̀fẹ́ bàbá Awólọ́wọ̀ ni àbí kí ló dé? Ẹ wọ, ẹ fi mí lẹ̀, ẹ má kàn mí lẹ́gùn. Ara kàn mí, ara kàn mí. Ṣé mo lọ school ọ̀fẹ́ ni àbí mo gba treatment ọ̀fẹ́? Ẹ jọ̀ọ́ o, kò tí ì sí olóṣèlú Nàìjíríà tó ṣe free education fún èmi rí o. Kò sí wọn bá school tèmi lọ, I pay, mo sanwó, mo san owó. I paid for every school I go. Mo dẹ̀ ń sọ fún yín right now. Kí lẹ̀ ń sọ? Bàbá Awólọ́wọ̀, tó bá jẹ́ wípé ó ní, bàbá Awólọ́wọ̀ dúró, tó ní, tó rò wípé ó yẹ kí ìran Yorùbá dúró, kí n tóun ṣe wọ̀nyí má parun ni. Tó bá dúró lórí ẹ̀ tí Yorùbá wà bó ṣe yẹ kó wà, àwa wọ̀nyí à máa jẹ orí ọ̀fẹ́ di ọ̀la ni, kò ní parẹ́, kò ní parẹ́. But look at us. Wọ́n bá wọn tó jẹ́mọ náà jẹ́mọ, bó ṣe tán báyìí, ó tán náà nìyẹn, gbogbo ẹ̀ dẹ̀ parẹ́. Yunifásitì ń dà, polytechnic ń dà, gbogbo agricultural program tí bàbá ṣe dà, everything dà. Wọ́n gba agric lọ́wọ́ yín, wọ́n gbé síbi, wọ́n gbé sí desert. Wọ́n gba agricultural lọ́wọ́ yín, wọ́n gbé sí desert. Wọ́n gba gbogbo báwà, wọ́n gbé lọ síbi tó yẹ kán gbé lọ. Ẹ dẹ̀ pariwo bàbá, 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 bàbá. Anybody má sọ̀rọ̀ bàbá lọ́dọ̀ mi mọ́. Mi ò sọ pé ẹ má ṣì mi, bàbá òun ṣe ọ̀tá mi o. Mi ò dẹ̀ bínú sí Awólọ́wọ̀, ṣùgbọ́n mò ń sọ òtítọ́ fún yín ni. Òtítọ́ ọ̀rọ̀, ó dẹ̀ dàbí ìsọkúsọ ni, ó lè dàbí ìsọkúsọ lójú yín. Reality ni mò ń sọ fún yín. Ṣé bàbá ò mọ̀ ni? Wọ́n bá dẹ̀ mọ̀ tó ń ṣàṣìṣe yẹn, yẹn làwa ṣe fi ń pọ́n wọn lédọ̀la ipe tó àwọn bàbá yìí gbìyànjú. Wọn ò mòótọ́ ni, rẹ́pọ́n mọ̀ ni ìbá dáa. Kí ló wá ṣẹ̀yìn tẹ́ ẹ wà láyé sí tẹ́ ẹ mọ̀, èyí tẹ́ pera yín ní leader wa wọ̀nyí? Ọ̀pọ̀lọpọ̀ yín ló dẹ̀ lọ free education yẹn. Ẹ lọ free education, ẹ jẹ oúnjẹ ọ̀fẹ́ ní school, ẹ gba aṣọ ọ̀fẹ́ ní school, ẹ gba bàtà ọ̀fẹ́ ní school, àtẹni tó gba bàtà tí ò size ẹ̀ tó ṣàgbá wálẹ̀, àtẹni tó gba ìwé ọ̀fẹ́, gbogbo yín, ẹ̀yin ẹlẹ́wà fàyè ní wá lára sí tẹ́ẹ̀dẹ̀ mọ̀ òtítọ́, tẹ́ẹ̀dẹ̀ kọ́ tẹ́ ẹ̀ sọ aládàbí. Ẹni tó bá fẹ́ pè kó pè.
Power on. Bluetooth mode. Paired.
Ẹgbọ́n sókè, à ń gbọ́ yín, àti fẹ́ round up kíákíá kíákíá kíá, ìpè méjì àbí mẹ́ta.
Ọmọlúkà bàbá, ẹ kú ètò.
Ẹ ṣé o.
Hello.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ọlọ́run á fún yín lókun àtagbára.
Àmín, ẹ ṣé Èdùmàrè.
Àwa náà ń gbọ́ yín, à ń ṣètò. Ọlọ́run bá mú adé lẹ̀ lérí o.
Àmín o, ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, lórí ti petition yẹn lèmi fẹ́ kàn fẹ́ sọ lórí ẹ̀. Mo ti máa ń try number yẹn lè máa ń ṣe program, but jọ́ mi náà kò kí ń wọlé. So ẹ jọ̀ọ́, àwọn kan wà tó jẹ́ pé wọ́n wà níbi àwọn tí ò sí nígboro táwọn táwọn jẹ́ àwọn ìyá tán lè máa bá ti ń sign petition yẹn. So mi ò wá mọ̀ torí ẹ̀yin lè mọ àwọn tẹ̀tọ́ wọn lè sọ fún tó lè jẹ́ bí assistant tán lè assist àwọn ìyá yẹn, tó jẹ́ pé bóyá wọ́n tẹ̀lé máa tí bóyá wọ́n máa wá mọ́tò wọn máa fi máa lọ bí àwọn ojúlé àwọn tó bá di pọ́n súnmọ́ bí àwọn àdúgbò kọ̀ọ̀kan tán lè máa bá àwọn ìyá yẹn ṣe kinní yẹn. So kọ́ petition yẹn lè tètè lọ sókè dáadáa sà.
Ok, kò sí wàhálà, ẹ ṣé, iṣẹ́ ń lọ lórí ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you very much.
Ọ̀dà sà, ọlọ́ba fún wa sà, ọ̀dà sà.
Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ pè wá, ọ̀yá, 07046092484. WhatsApp nìkan ni o, ẹ má pè direct o. Àwọn MTN ti bá ẹ o, kò lè lọ o.
So bẹ́ẹ̀ pé direct ẹ̀ ní lọ, ẹ pè é ní WhatsApp, á lọ ń bẹ̀. 07046. Ẹgbọ́n sókè, last call àwa nìyẹn. Lẹ́yìn call eléyìí, we are rounding up. Mo ń attend another meeting. Ó yá, ẹgbọ́n sókè, bàbá mi.
Ẹ kú iṣẹ́. Ẹ jẹ́ ká kọjú síbi tí à ń lọ. So ariwo ọjà, ẹ jẹ́ má jẹ́ ká fi sí ariwo ọjà mọ́.
Bàbá, kì í ṣàrùwọ̀ ọjà. Ara àwọn kan tó ń fà wá ṣubú nìyẹn. Kì í ṣàrùwọ̀ ọjà, daddy.
Ariwo ọjà ní gbogbo àwọn yẹn
Àgbà ni yín, mo dẹ̀ máa ń gbà fágbà ni. Eléyìí ò ṣàrùwọ̀ ọjà, á ní gbà.
Ẹ má lọ́dọ̀ wọn mọ́ rárá rárá.
No, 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 no.
Petition wa ń lọ. Àwọn tí ò gbọ́ ìtàn tán ọ̀dẹ̀ fẹ́ gbọ́ àròbá. Bẹ́ẹ̀ ni. So
À ń gbọ́ yín, daddy, ẹ̀ round up ká fẹ́ lómi láyè jọ.
Àbá tèmi ni pé ibi tí àwa ń kọjú sí, a ti ń súnmọ́ bẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
So ẹ jọ̀ọ́, ẹ máa tẹ̀síwájú pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sọ. Ó yé àwa tó ń yé, ṣùgbọ́n àwọn tí wọn ò fẹ́ kó yé.
Ó dáa. Ẹ ṣé, bàbá mi, ẹ ṣeun, ẹ ṣeun. Ah, network. Ẹ gbóhùn sókè o.
Hello.
Aha, à ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ kálẹ́ sá o.
Ẹ ṣeun, ẹ kálẹ́.
Ẹ kálẹ́, bàbá mi o, látàbíjan ni o.
Ẹ ṣeun. Ó dáa, látàbíjan, ẹ ṣe, à ń gbọ́ yín o.
Àníkà kí ni o, ẹ kú iṣẹ́ agbára o.
Ẹ ṣé gan, adúpẹ́ o.
Ọlọ́run á máa fún yín ṣe o, lágbára lọ́wọ́ Ọlọ́run o. Ọlọ́run mú adélẹ̀ lérí o.
Ẹ ṣé, adúpẹ́.
Àwa náà fẹ́ sign petition ni o, ṣùgbọ́n àmọ́ bá ń ṣe ṣe o.
Ẹ lẹ́yìn ètò, ẹ màá send link, màá send link yẹn sí yín sí, ẹ máa ṣe, ẹ má worry. Màá wá sọ bí ẹ ṣe máa ṣe sínú voice note síbẹ̀ fún yín. Ẹ má worry, kò ṣòro. Tẹ bá ti mọ̀, ẹ lè tún ran àwọn tó bá wà nítòsí yín lọ́wọ́ láti ṣe.
Ẹ ṣé sà. Ok sà.
Ẹ tí o bá ti sí call mọ́, if there is no call, let's call it a day. Adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá tẹ́ ẹ dúró. Ẹ̀yin kọ́ lẹ bà Nàìjíríà jẹ́ dóò, gbogbo wa la lọ́wọ́ sí o, torí tá a bá ń gba ₦5, gba 10,000, gba 5,000 lọ́wọ́ olóṣèlú wọ̀nyẹn, tá a ti dẹ̀yìn lẹ́yìn wọn, ó ṣeé ṣe káwọn gan ti mọ̀ pé omi ti tán lẹ́yìn ẹja wọn. Ṣùgbọ́n àwọn náà tì wá sí poverty tá a fi ní hope mọ́ ju pé ká lọ gba 5,000 lọ́wọ́ wọn. Àwọn yìí náà ni. Ṣùgbọ́n èèyàn á máa fi ebi mọ́nú ṣiṣẹ́ ayọ̀ nígbà míì. Èèyàn á máa fi ebi mọ́nú ṣiṣẹ́ ayọ̀. Ẹ jẹ́ ká febi yẹn mọ́nú, ẹ jẹ́ ká febi yẹn mọ́nú. Ẹ gbóhùn sókè.
Hello, Ọmọlúkà.
Ẹ ló, à ń gbọ́ yín o. Ẹ gbóhùn sókè, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ kú iṣẹ́ náà.
Ẹ ṣeun.
Ọlọ́run á máa fún yín ṣe, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Ẹ ṣeun.
Ṣe rí nǹkan kan ló kàn tẹ̀ jẹ́ nǹkan kan tó ń ya èmi lẹ́nu. Àwọn tó jẹ́ bí àwọn tí èèyàn lérò wípé àwọn gan ló yẹ kí wọ́n máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá. Ó wá jẹ́ nǹkan tó ṣeni láàánú pé irú wọn gan ló wá já wọn tó ń tẹ̀lé Fúlàní.
Àwọn gangan náà wá ń pariwo Nàìjíríà.
Tó jẹ́ pé irú wọn ló ń sọ̀rọ̀ wọn Nàìjíríà tán. Ẹ lọ wo Èwo ni Nínú gbogbo wọn?
Ìkan wà tí mò ń mú special program bọ̀ wá fún. Máa sọ dẹ́ndẹ́ fún.
Nínú gbogbo wọn, kò sí tí ò kì í ṣe ọ̀dàlẹ̀ nínú gbogbo àwọn àgbààgbà yìí. Mi ò rí kankan nínú wọn. Ṣé Ọ̀ṣínbàjò ni òun ṣọ̀dàlẹ̀ ni? Ṣé Tinubu ni òkè ṣọ̀dàlẹ̀ ni?
Dání oṣù ọ̀dàlẹ̀.
Délé Mọ̀mọ́.
Gbogbo wọn lọ dalẹ̀. Gbogbo wọn lọ dalẹ̀.
Tóun ni òkè ṣọ̀dàlẹ̀ ni? Mo rántí ijọ́ tó interview bàbá Sunday Igboho. Ṣé ìyẹn ni òun ṣọ̀dàlẹ̀ ni?
Ọ̀dàlẹ̀ ni gbogbo wọn, mo ti sọ.
Èwo ni òun ṣọ̀dàlẹ̀ nínú gbogbo àwọn ọmọ yìí?
Kan ní gbogbo
Ká kọlu spade a spade. Kò sí pé bóyá pé èèyàn ń ṣe kinní fọ̀rọ̀ sọ bí awọ sọ fún anybody wọn. Gbogbo wọn wèrè ni wọ́n. Wọn kò kì í ṣerú wọn ló yẹ kó wà láàyè. Ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, ká mọ ibi tá à ń dorí kọ. A lè sọ síbẹ̀, ká kú síbẹ̀. Ikú kan náà ló máa payàn. Ká sòótọ́ ọ̀rọ̀ síbi ká sòótọ́ ọ̀rọ̀. Èmi mọ̀ wípé gbogbo ìtàn ṣe yìí, wọ́n mú rìn àjò wa yá ní lágbára Ọlọ́run, torí kò sí mọ̀jẹ̀ ní forí gbára wọn kan.
Kọ́ tiẹ̀ lọ jà, Kọ́ lọ lura wọn dáadáa.
Wọ́n dẹ̀ forí gbára wọn. Wọ́n máa fọ́, ó máa fọ́yán
Ẹni bá gbìyànjú àti settle ẹ̀ fún wọn, á forí ara ẹ̀ fa. Tèmi nìyẹn. Ẹ ṣé gan, adúpẹ́ sà. Jẹ́ ká Àmì, ẹ ṣeun, adúpẹ́ o.
Wàhálà Ọlọ́run á fún wa ṣe sà.
Ah, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín o.
Ọ̀rọ̀ yìí náà mo fẹ́ dá sí o.
Ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, à ń gbọ́ yín.
Ẹ ní bínú pọ̀ ní.
Èwo ní tèmi?
Ẹ ní bínú pọ̀ ní tí mo rí pé ẹ ti ń bínú sí àwọn tó ń pè tá ń sọ̀rọ̀ sọkúsọ. Ṣẹ́rí nílé ayé yìí, òtítọ́ korò. Kò sí kan gbogbo tẹ́ sọ pátá. Kò sí kan tẹ́ sọ pátá tó tẹ́ parọ́ sí. Òtítọ́ ni gbogbo ẹ̀. Tẹ́ ọ̀rọ̀ Awólọ́wọ̀, ọ̀rọ̀ abẹ́rẹ́, gbogbo tó lẹ sọ. Kò sí ilé ayé yìí, òtítọ́ korò. Tí wọ́n ti sọ̀rọ̀ òtítọ́, wàhálà ọ̀fìn òkè wọn èèyàn kì í fẹ́ rárá. Àyàtọ̀ sí yẹn gangan gan. Ṣé irú Ọ̀ṣínbàjò pẹ̀lú ìwé tó kà yẹn, ṣé ọpọlọ ẹ̀ kò yẹ kó mọ̀ yìí? Nàìjíríà bá Nàìjíríà tó Nàìjíríà tá a pè Nàìjíríà yẹn, tí wọ́n bọ́ sí ọ̀rọ̀ Nàìjíríà tó yẹ pé wọ́n kó Ìgbò, Haúsá, Ìbíòbíò, wọ́n ti gbé papọ̀. Wọ́n dẹ̀ sọ pé wọ́n sọ pé wọ́n ní orílẹ̀-èdè. Orílẹ̀-èdè kọ́ nìyẹn. Ṣebí ìlú òyìnbó náà mo wà yìí, ṣebí UK mo wà yìí, gbogbo UK pátápátá, gbogbo Europe, gbogbo wọn ló ní èdè sísọ. Slovakia, wọ́n ní èdè tiwọn. Germany, wọ́n ní èdè tiwọn. Romania, wọ́n ní èdè tiwọn. Even gan United Kingdom, ìlú mẹ́rin ló kópa àbíjẹ́ United Kingdom, UK,
Olúkálùkù ló dẹ̀ léde tiẹ̀.
Wales, Scottish àti Northern Ireland. Gbogbo èdè wọn yàtọ̀. Even gan accent Scottish bó ṣe yàtọ̀ sí England English, wọ́n pín wọn sọ́tọ̀ ni. Báwo ni irú Ọ̀ṣínbàjò ṣe lè rọ̀ yìí pé gbogbo Nàìjíríà bó ṣe wà yìí pé Nàìjíríà máa ń lọ sọ́jú pẹ̀lú gbogbo èdè tó wà papọ̀ yìí? I don't know how can people reason kí irú Sunday tí ó kàwé kó ní ọpọlọ ju Ọ̀ṣínbàjò lọ. Ah, ẹ jọ, gbogbo ọ̀rọ̀ tẹ́sán, gbogbo ẹ̀ ló ń dùn mọ́ mi inú. Ọlọ́run á dẹ̀ fún ọ, in fact, gbogbo agbára yẹn Ọlọ́run á máa fún yín sí ni.
Àmín.
Ẹ ṣé.
Ẹ ṣeun, adúpẹ́. Tó a ní lè gbé pè wọ́n, àyẹ̀ká fẹlẹ́ tó kù dọ̀la. Ẹ ṣé.
Power off.
Ọlọ́run á pọ́n gbogbo yín lé. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má jẹ́ ká bojú wẹ̀jì o. Àyàfi tá a bá gba orílẹ̀-èdè wa, a máa jáde ní ìjà òmìnira ò rọrùn, a mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n àfi tá a bá bọ́, àfi tá a bá jáde. Láìsí bẹ́ẹ̀, àwọn ọmọ táwa ń bí wọ̀nyí, wọ́n á gbé àwọn baba ńlá wa àtàwa, wọ́n á gbé wa ṣépè, wọ́n á gégùn. Ẹ máa rí táwọn máa jáde, á máa gégùn fún bàbá tó bí nígbò bá yá. Ẹ má bínú, àti parí ètò. Ó dá ẹgbẹ́ òsókè, ó yá, ó yá, ní kánmọ́kánmọ́, ìṣẹ́jú kan.
Power on.
Ìṣẹ́jú kan péré, ó yá.
Bluetooth mode. Paired.
À ń gbọ́ yín o.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ẹ kalẹ̀, ẹ kú ètò.
À ń gbọ́ yín sà, ẹ sọ̀rọ̀, ìṣẹ́jú kan péré lẹ ní. Ẹ ṣeun.
Inú mi dùn gan fún ètò tẹ̀sí lẹ́nu yìí gan. Àwọn nǹkan tẹ̀ ń sọ fún àwọn pípọ̀ yẹn, ó dáa gan, àti àṣìṣe tá a ti ṣe látẹ̀yìn. Nítorí ẹ̀ kọ́ mọ̀, nítorí ẹ nífẹ̀ẹ́ wọn lẹ ṣe sọ fún wọn, kọ́ lè mọ̀ pé nǹkan táwọn ti ṣe wrong tó wrong tẹ́lẹ̀, á lè adjust ẹ̀. So Ọlọ́run Lédùmarè á dẹ̀ fún wa ṣe. Ó dàbọ̀.
Ó dáa, ẹ ṣeun.
Ó dàrọ̀ sà.
Ah, ní ṣókí náà fi ṣe, and I thank you for that. Thank you very much. Bóyá tó bá tí ìpín kò pín, jẹ́ kó débi tó yẹ kó dé, kọ́ lè mọ bọ́ ṣe máa múra láti sọ pé ìwà àtiwọ́, ó yá, ẹ lọ, ẹ lọ dí pẹ̀lú ẹ̀wà, ẹ wà bá mi lákọlákọ. Èmi ẹni tó ń gbénú mi ju gbogbo ayé lọ. Ọmọ arógun máa sá, ọmọ arógun máa ṣojo. Wọ́n dẹ̀bọra mọ́ wọn lọ́wọ́ kó bó ṣe jẹ́ yín lọ. Èmi ò sí lára àwọn tó jórí ọ̀fẹ́ bàbá wó lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mọ́ra yín, kò kàn mí. So bàbá ò rò pé irú àwa wọ̀nyí kò ro tiwa mọ́. Àwa ń ro tàwọn ọmọ báyìí tá àti ìbí tàbí tá a ti bí tí ò tí ì dàgbà. À ń ro tiwọn, à ń ro ọ̀la wọn. Ẹ àwọn yẹn ò ro tiwa. Tán bá rò ó, àní wà nínú ìyà tá à ń jẹ yìí. Ó dàbọ̀, ọ̀la la tún máa pàdé. Ẹ pín o, tẹ́ bá tí ì pín.